Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, His Excellency President Bọ́lá Ahmed Tinubu, bàbá ti jẹ́wọ́ ọmọ kọ. Information kan kàn mí lára báyìí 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 báyìí. Mo sọ fún yín, mo ní táwọn information kan bá dé, ó máa ń kọ́kọ́ dọ́wọ́ ọrú wa kó tó dé ta gbangba. Èmi wà ní àwọn tí kan máa ń kọ́kọ́ kàn lọ́wọ́ intel. Ah, ibi tá a fojú sí ọ̀nà ìgbà bẹ̀. Ọmọ Yorùbá, ṣe wá rí i pé ọ̀kan ni gbogbo àwọn ọmọ Yorùbá. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, wọ́n ti ṣe gudugudu méje yàyà mẹ́fà. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, a gbọ́, torí mi síbẹ̀, a gbọ́ pé àwọn Fúlàní leaders, gẹ́gẹ́ bí ẹ ṣe rí program tí mo ṣe lálẹ́ àná, tí mo dẹ̀ gbé newspaper, tí mo gbé newspaper evidence wá. Ẹ lọ wo Sahara Reporters àná. Sahara Reporters àná, wọ́n kọ síbẹ̀ pé àwọn àgbààgbà Fúlàní Ottoman ó sọ jáde, ó ní kí bàbá wa Bọ́lá Ahmed Tinubu pẹ̀lú àwọn security agencies, ó ní kí wọ́n bá àwọn arrest Chief Sunday Igboho fún treason, pé wọ́n fẹ́ da ìlú rú, pé jàǹdùkú ni wọ́n, adàlúrú ni wọ́n. Ṣé wàá mọ̀ nǹkan tó shock nínú ọ̀rọ̀ yẹn? Ah, kábíyèsí Elédùmarè! Ó wá jẹ́ kí wọ́n á rántí ìtàn kan tí ẹnìkan sọ fún mi, mo sì máa sọ̀tàn yẹn. Àṣé pé káwọn Fúlàní tó sọ sí pépà, a gbọ́ pé wọ́n ti kọ́kọ́ lọ bá bàbá wa Bọ́lá Ahmed Tinubu pé, "Bàbá, ọmọ yín Sunday Igboho, ẹ bá wa mú, ẹ mú kẹ bá wa tì mọ́lé." A gbọ́ pé wọ́n ti kọ́kọ́ sọ pé ilé tó ń bọ̀ yìí, ẹ gbọ́dọ̀ jẹ́ kó wá. Ṣe nígbà míì, kí Ọlọ́run ṣàánú àwọn ọmọ Yorùbá, kọ́lọ́run ṣàánú wa. Bàbá, tẹ́mi bá ṣèyẹ, dáríjì mi, torí pé nǹkan tá à ń gbọ́ níta gbangba làwa lè sọ̀rọ̀ lé. Nǹkan tẹ́mi ò bá gbọ́, mi lè sọ̀rọ̀ lé. Ó dẹ̀ máa dùn mí bọ́wọ́ tí mo sọ ìkójú òtítọ́ kó má jẹ́rọ́. Àwọn tí wọ́n dẹ̀ sọ kò sáwọn tí wọ́n lè parọ́. Àwọn Fúlàní yẹn lọ sọ fún bàbá wa Bọ́lá Ahmed Tinubu pé wọn ò gbọ́dọ̀ jẹ́ kí Chief Sunday Igboho wálé. Bàbá Tinubu ní kí ni káwọn ṣe fún ẹ? Gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ kóra yín kó wájú mi. A gbọ́ pé bàbá lé wọn dànù, ìyẹn bẹ́ẹ̀. Ẹlẹ́kejì ẹ̀wẹ̀wẹ̀, a tún wá gbọ́ pé nígbà tí Chief Sunday Igboho wálé, tí bàbá tún wá ṣe meeting pẹ̀lú àwọn bàbá wa Ọ̀nìrìṣà, bàbá wa Aláké, bàbá wa Àwùjalẹ̀, bàbá wa Ọba Bàrígà, bàbá wa Orílẹ̀-Kéta, bàbá wa Oníbodè of Ìgbòho land, gbogbo àwọn lọ́balọ́ba, gbogbo àwọn alágbára ilẹ̀ Yorùbá, lọ́balọ́ba. Ṣẹ́gun tó mo sọ fún yín, mo ní meeting tí wọ́n ṣe, Ọ̀ní, bàbá wa Ọ̀nìrìṣà, kábíyèsí o, bàbá wa Ọ̀nìrìṣà, bàbá wa Ọ̀nìrìṣà Ògúnwùsì, Ọba Adéyẹyè Ọ̀jájá, Ọ̀rìnkílẹ̀ mìtìtì gbogbo ilẹ̀ Yorùbá. Mo ní bàbá ò lè ṣe meeting láì ṣe pé bàbá wa Bọ́lá Ahmed Tinubu mọ̀. Ẹ wò ó, lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí, bàbá wa Bọ́lá Ahmed Tinubu, wọ́n jẹ́wọ́ ọmọ kọ́ o. According to kan tó ń tẹ̀ mí lọ́wọ́ tèmi ń gbọ́ o, bàbá ń jẹ́wọ́ ọmọ kọ́ Yorùbá o. Bàbá ń sọ fún àwọn Fúlàní yẹn pé ẹni kì í mú, kí ló ṣe? Ìyẹn nìkan tó ń lọ lábẹ́lẹ̀. Kódà mo gbọ́ pé wọ́n ní bàbá lé wọn dànù ni, pé kí làwọn fẹ́ mú fún, kí ló ṣe, kí ló ṣe? Kódà gan mo tún gbọ́, mo yọ gbọ́ pé bàbá ní kí ló ṣe fún Gúnmi, kí ló ṣe fún gbá, kí ló ṣe fún àwo. Wọ́n ní bàbá dárúkọ so many afẹ̀míṣòfò tó wà nílẹ̀ Yorùbá ẹ̀, tó wà nílẹ̀ Haúsá, sọ́rí, pé kí lẹ́yìn ṣe fún wọn, ẹ sáfẹ́ da ìjọba àwọn orú kiri kan. Bàbá dúró tán pẹ̀lú ọmọ Yorùbá, ó yà mí lẹ́nu. Ah ah, kábíyèsí Elédùmarè! Ìgbòho òòṣà, owó bàbá dámì. Ìgbòho òòṣà, owó bàbá dámì. Ó dẹ̀ dùn mí pé mi mú orí kí bàbá wa Bọ́lá Ahmed Tinubu, mi ìbá kí wọ́n láàárọ̀ yìí, torí inú mi dùn, ayọ̀ mi kún. Ṣẹ́wá kan tó tún wá yà mí lẹ́nu jù? Ọ̀la tún ní birthday mi, March 4 ní birthday mi.
So gbogbo ẹ̀yin ìyá àti bàbá wa, ẹ fi nǹkan ránṣẹ́ sọ́mọ yín o. Ẹ fi nǹkan ránṣẹ́ sí mi for real. Ẹ fi nǹkan ránṣẹ́ sí mi o. Ẹ surprise mi lọ́la. Ọ̀la ni birthday mi. March 4 is my day. Fẹ́yìn mo ó tún sì ní nǹkan kan tí mo tún fẹ́ sọ. Fẹ́yìn tó bá fẹ́ fún mi ní nǹkan, ẹ fún mi sórí account number mi, GTB, 0214168704. Òun ló lọ sàlẹ̀ yẹn, 0214168704, 0214168704. Wọ́n ní bàbá wa Bọ́lá Ahmed Tinubu, wọ́n tutọ́ sókè, wọ́n fojú gbà. Wọ́n sọ fún àwọn ará bíi pé kí ni Sunday ṣe? Bí wọ́n ṣe ní bàbá ṣe ń sọ̀rọ̀ nìyẹn o. Wọ́n ní kí ni Sunday ṣe? Àwọn èèyàn yín tó ń pa àwọn èèyàn káàkiri nílẹ̀ Yorùbá, kí lẹ rí ṣe sí? Ibẹ̀ ni mo ti mọ̀ wípé bí wọ́n ṣe ń pa àwọn èèyàn gan nílẹ̀ Yorùbá, inú bàbá wa Bọ́lá Ahmed Tinubu dùn sí. 0214166704 fún èyí tẹ́ ń béèrè account number mi, nítorí àwọn èèyàn ti kọ́ lọ nípa pé send your account number, send your account number, kí sáré kọ́ fún yín, kí lè fi nọ́mbà mi sí máa fi send receipt. +57747970. Gbogbo nǹkan tí mo kọ yìí gan, tẹ bá wo ìsàlẹ̀ kíní tó lọ ìgbọ́n ti máa rí. But fún ẹ̀yin dúró táyì, +229 +229 57747970, WhatsApp only ni o. Tẹ bá pè ní direct, probability wà kó máa lọ due to settings tí mo ṣe sí. So now, bàbá wa Bọ́lá Ahmed Tinubu, wọ́n ti jẹ́wọ́ ọmọ kọ. Ẹ̀rù Ọlọ́run bà mí. Mo wò pé àbíyọ̀lẹ̀ ní í pa ẹni yóò dẹ̀ sọ̀rọ̀ yìí ká má bàa bẹ́ẹ̀. Ẹni yẹn sọ pé information tó kàn òun lọ́wọ́ ni wípé bàbá wa Bọ́lá Ahmed Tinubu yarí fún gbogbo àwọn àgbààgbà Haúsá wípé kí ló dé tẹ máa ń hùwà báyìí? Àwọn ọmọ yín wọ́n ń pa wá nílẹ̀ Yorùbá. Ọba Èkìtì tí wọ́n ṣe lọ́wọ́ àwọn ọmọ yín ló wà ń bẹ̀. Èmi lèmi sọ eléyìí o, pé nígbà tó kọ́kọ́ gbé àwọn Yorùbá kan jáde tán náà, ni wọ́n pa àwọn Fúlàní, tí wọ́n náà lọ pa àwọn ọba Èkìtì. At the end of the day, wọ́n padà kó àwọn Fúlàní kan jáde tí wọ́n náà ni wọ́n ṣiṣẹ́ yẹn. Tọ́kọ́kọ́ ń parade máa nǹkan àgbàlagbà báyìí tí wọ́n ló ní bakery or something like that. Káṣírí tó wá padà túbọ̀ àwọn Fúlàní ni wọ́n ṣiṣẹ́ yẹn. A dẹ̀ tún gbọ́ formation gan pé bàbá wa ti approve state police. I don't know how true is that. Bàbá wa náà mọ̀, bàbá wa mọ̀ wípé a ní láti protect ilẹ̀ Yorùbá. Lóòótọ́, gẹ́gẹ́ bí president tí bàbá jẹ́, àǹfààní lè má sí fún wọn mọ́ láti sọ pé àwọn fẹ́ polongo fún Yorùbá Nation bọ̀. Bàbá fún ara wọn mọ̀ wípé nǹkan tá à ń ṣe yìí, ẹ̀tọ́ ni. Ah, inú mi dùn, ayọ̀ mi kún o. Now, ẹ wá bẹ̀rẹ̀ sí ní máa ẹ bẹ̀rẹ̀ sí ní máa bá wa ṣàdúrà fún bàbá wa sí Sunday Igboho, fún bàbá wa Onírìṣà, fún bàbá wa Ọba Adéyẹyè. Ẹ wò, màá fi hàn yín nísìn. A gbọ́ pé just in, just in, President Tinubu approved the establishment of state police. Ṣẹ́rí, just in, President Bola Ahmed, President Tinubu approved the establishment of state police. Ẹ ṣáà ti rí eléyìí, ò kì í ṣe pé wọ́n ń parọ́ àbí nǹkan kan, legit ni. Nǹkan táwa bá rí níta la máa sọ̀rọ̀ lé. Ẹ̀yin náà ẹ wò, kí ni ṣe Sunday Igboho ṣe tí olórí burúkú àwọn Fúlàní ní kó lọ pa wọ́n? Kí ló ṣe tí wọ́n ní káwọn army mú wọn? Kí ló ṣe tó ní kí President Bọ́lá Ahmed Tinubu pé kó tì wọ́n mọ́lé? Kí ni wọ́n ṣe? Ẹ sọ fún mi. Èèyàn tí ó ṣe kankan, èèyàn sọ pé ẹ má pa àwọn ìran mi, ẹ má pa àwọn family mi, ẹ má pa àwọn ẹbí mi mọ́. The next thing tẹ́ fẹ́ fi dá wọn lóhùn ni wípé kọ́kọ́ jù wọ́n sí àtìmọ́lé. Látijọ́ tí ṣe Sunday Igboho ti ń kó gbogbo àwa ọmọ wọn kiri, èwo nínú wa lẹ gbọ́ ní kó pààyàn yìí? Èwo nínú wa lẹ gbọ́ kó dàgbùrú tó wà tí ò darí? Bàbá wa Bọ́lá Ahmed Tinubu gan mọ̀ pé self determination is the right. Self determination, nǹkan tó tọ́ àti nǹkan tó yẹ ni, kò kì í ṣe treason. Kò lè dùn mí fún àwọn àgbààgbà Fúlàní nígbà tó jẹ́ pé wọn ò kàwé, wọn ò kàwé, wọn ò dẹ̀ ká ọpọlọ. Tó bá jẹ́ pé Wọ́n kàwé ni, tí wọ́n ka ọpọlọ, wọn ò ní máa sọ ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ẹ wò ó, ǹgbà tẹ́ sọ pé wọn ò kà pé treason ni, kí ni bàbá ilé ṣe? Ìkọ́nà àwọn àgbààgbà yín nílẹ̀ Haúsá rèé, ẹ wò.
Wani sa ba a raba ƙasa ga don Allah a ba kowa tashi. Inyamurai a ba wancan su yi Biafra, Yarbawa a ba su yi Oduduwa Republic, mu ko in Najeriya in su canza mata suna muka yi. Shikenan, maganin ƙiyayya rabuwa. Ni ban san taurin kan da ke ɗiban mutanen mu ka arab in ba a raba ƙasar shi mai amfanin zama da su. Mutum ne ya riga ya rena ka, bai son ka, bai son komi kai bai gani nai, duk ƙoƙarin da kai mai bai gani. Don Allah, mai amfanin zama da wannan ɗan iska? Don haka Allah, don rahamarka, ka kawo kaddara ta sa an karaba Najeriya, kuma a raba ta uku, ba biyu ba, a raba ta uku. Yarbawa a ba su tasu, Inyamurai a ba su tasu, mu ko tsaya ga tamu. Ba shikenan ba? Amma ku zo kuna ta mai mai, Allah shi ɗebe ma mai albarka. Man mi wannan da sun kai mana? Ni yanzu idan ni sa akwai mai amfanin mi man yayi mana mu talakawa? Su manya suke shan man, shi yasa ba su a raba. Allah ka bari yanga a raba, a ba kowa tashi. Kowa Allah ku kwashe Tinubu ka ɗauka har da gino ne haka iko. Sannan ina kira ga a hidda Nnamdi Kanu a bashi Biafra, a basu Biafra. Mu ko mai tsaye mu nan ne yanga mu sa mata mu suna, amma wace Najeriya mu sa mata wani suna? Shikenan an huta. Kowa ya ce in ka ga yaro na
Ó yẹ wò ó, kí tẹ bá sọ pé bàbá wa ṣe Sunday Igboho pé nǹkan tó ṣe yẹn pé treason felony ni, kí ni nǹkan tí bàbá ti ń ṣe yìí? Bàbá yìí, ìkan náà àwọn àgbààgbà Fúlàní ni. Ó ní kí wọ́n pé kọ́ pín Nàìjíríà sí mẹ́ta. Chief Sunday, as the indigenous people, we have every right and we have every right to make decision. And mind you, in case you don't know, Chief Sunday Igboho is our representative. Chief Sunday Igboho is our voice. Whatever you heard from Chief Sunday Igboho's mouth is from the whole of Yoruba mouth, from the whole of Southwest. Nǹkan tí mò ń sọ fẹ́yìn bàbá àtìyá wa rèé, mo ní pé ẹ jẹ́ ká máa kọ sí comment section torí irú àwọn nǹkan báyìí ni gbogbo àwọn olórí burúkú bàbá tí wọ́n dàgbà lójú, tó dàgbà ọpọlọ yìí. Ara nǹkan tá a ṣe sọ nìyẹn pé ẹ máa kọ sí comment section. Tó bá jẹ́ pé ẹ ti máa ń fi bombard comment section wa wípé ẹ Chief Sunday Igboho is our man, Chief Sunday Igboho is our representative, Chief Sunday Igboho is representing us. Tó bá jẹ́ pé ẹ ti ṣe bẹ́ẹ̀ ni, irú olórí burúkú àwọn bàbá wọ́n máa ń wò wá, wọ́n máa ń wò wá. Nǹkan tá à ń sọ fún yín nìyẹn. Ẹ wo meeting tí wọ́n ṣe ní palace Ọọ̀ni of Ifẹ̀. Ṣèbó orí social media ni wọ́n ti rí. Kò sí àti Sultan of Sokoto, àti Sultan of Kano, àti Sultan of Igbá, Sultan of, kò sẹ́ni tí ó kì í wò wá nínú gbogbo àwọn people yẹn. Wọ́n máa ń wò wá, wọ́n dẹ̀ máa ń ka comment. These are some of the advantage tẹ bá ń kó àwọn positive comment yẹn, tẹ́ ń kọ encouraging comment. Ara àwọn iṣẹ́ tó máa ṣe rè, wọ́n á ti mọ̀ wípé tó bá fẹ́ kọlu Ìgbòho, ó fẹ́ kọlu gbogbo ilẹ̀ Yorùbá nìyẹn. N tó tún wá fọ́ wọn lórí jù, bó ṣe rí gbogbo tó ń jẹ́ agbára nílẹ̀ Yorùbá, òun ló wà ní meeting tí wọ́n ṣe ń jọ yẹn. Bàbá wa Ọọ̀ni Ìṣà wà ń bẹ̀, àti gbogbo àwọn ládé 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 lọ́wọ́ à ń bẹ̀. Wọ́n dẹ̀ recognize sí Sunday Igboho. Ẹ gbọ́n tí bàbá wa Ọọ̀ni Ìṣà ń sọ ń jọ yẹn ni. Ẹ pàtẹ́wọ́ fún Sunday Igboho. Inú bàbá ń dùn, inú bàbá ń dùn torí ọ̀rọ̀ tí bàbá sọ ń jọ yẹn. Ọmọ àlèbí tí àwọn wèrè tí wọ́n ń ṣara wa yìí, ọmọ àlèbí tí wọ́n nìkan ló máa gbọ́wọ̀wọ̀ yẹn tí ni wọ́n máa bàjẹ́ pé ṣe Sunday Igboho lẹ́tọ̀ọ́ láti lé àwọn darandaran darandaran tó ń fojoojúmọ́ jí àwọn ìyá wa gbé, tó ń fojoojúmọ́ pa àwọn ìyá wa, pé wọn ò lẹ́tọ̀ọ́ láti lé wọn nu forest wa. Ẹ̀ ṣoríire. Ṣèbí wọ́n ti dá state police lẹ̀, ẹ jẹ́ kí Fúlàní kan tún wá jíyàn gbé. Ẹ mọ̀ pé Ṣàngó apá bàtà apá jọjọ wọn etí ẹ̀. Mo fàsìkò yìí kí bàbá wa Governor Dàpọ̀ Abíọ́dún.
Governor of Ogun State, mo kí ní bàbá bàbá wa, gbogbo ẹ̀yin governor ilẹ̀ Yorùbá pátápátá, gbogbo yín la kí, ẹ kú ọmọ akin ṣe. Nǹkan tá à ń sọ látijọ́ èrè tí gbogbo àwọn ọmọ Yorùbá tá bá pawọ́pọ̀, kí ló ń jẹ́ Fúlàní? Wọn ò ní ṣoríire. Ṣọ̀gbọ́n apàbàtà pàjọwọ́jọwọ́ etí ẹ̀. Àwọn wèrè, ẹ̀rù Ìgbòho ló ń bà wọ́n. Ẹ̀rù Ìgbòho ló ń bà wọ́n ní ìlé mú wọn. Ọmọ pé àjànàkú ni, ọmọ pé àjànàkú kọjá mo rí nǹkan fìrí tábà rí nǹkan ní aré ni. Ọmọ pé Ìgbòho yàtọ̀. Ọmọ pé nínú gbogbo ẹni tó ń dún nílẹ̀ Yorùbá, dúdú Ìgbòho yàtọ̀. Ọmọ pé jagunjagun yàtọ̀ sí jagunjagun. Ọmọ gbogbo wa ni wọ́n dá mọ̀. Nǹkan ẹ̀bẹ̀ tí màá wá bẹ gbogbo ọmọ Yorùbá ní, ẹ jẹ́ ká lọ tira, ẹ já lọ múra, torí àwọn olórí burúkú yìí náà, kò sára táwọn náà ò lè dá, kò sí àrà táwọn olórí burúkú yìí náà ò lè dá. Ó lè dọ̀là ń sùn. Gbogbo bí wọ́n ṣe ń tọ́jú oúnjẹ tí wọ́n jẹ́ kó oúnjẹ wá sí South, wọ́n lè sì wọ́n imagine pé oúnjẹ sì ń wọlé, torí wọ́n ti dà àwọn ọmọ wọn sí wa tipẹ́tipẹ́ pé kọ́ má jẹ́ ká dáko. System tí Yorùbá àti Haúsá tí Nàìjíríà ló fún àwọn Ìgbò gbà nígbà yẹn pé ẹ̀ ń bá àwọn èèyàn jà, ẹ̀ tó ń fún wọn lóúnjẹ, system yẹn ló fẹ́ lò fún wa. Àwọn tí wàá gbégbá ọ̀nà míì, wọn ò fẹ́ lò ní direct method. Kí ni kọ́tọ́ wá ṣe? Wọ́n wá ní ẹ má jẹ́ káwọn bàbá wọn dáko, ẹ má jẹ́ káwọn àgbẹ̀ wọn dáko. Wọ́n mọ̀ pé táwọn àgbẹ̀ wọn ò bá ti dáko, oúnjẹ ò ní wọlé. Wọn ò wá mọ̀ pé bá ṣe gbọ́n lé ọkọ la ṣe gbọ́n lé àlè. Wọn ò mọ̀ pé bá ṣe gbọ́n nílé ọkọ bẹ́ẹ̀ la gbọ́n nílé àlè. Ṣàngó á pa bàtà, á pa jọwọjọwọ díẹ̀. Ṣèbí Yorùbá ló fún yín ní idea yẹn gbà yẹn pé ẹ má fún wọn lóúnjẹ. Àwa tá a fún yín ní idea ilẹ̀ tí wàá fẹ́ lò ó fún ẹ ní ṣúríire. Now, my brother, my sister, ìwọ tó bá wà nílẹ̀ Yorùbá tó ì tí dira by now, ọmọ ìyá mi, 50-50 ló wà ó. Ẹ̀jẹ̀ má bínú, mò ń bọ̀. Fún ẹ̀yin tẹ́ ẹ̀ ń pè mí pé máa bí send account number ẹ̀ ṣe gbá ṣàwo pẹ́fẹ́ fún mi ní birthday gift, torí ẹ̀ ni mo ṣe pín ní account number mi àti phone number mi. Bẹ́ẹ̀ bá ṣe bá mi jù, kẹ́ máa bá mi send the receipt. Ọ̀la ni, tomorrow is my birthday. March 4 is my birthday. Májàsọ́lá Ìgbòho Òòṣà is not a criminal, he is a freedom fighter. Yes, àwọn olórí burúkú yìí, wọ́n rí pé ìlú ti change. Tàwọn tó ń ṣe nígbà kan ló pè é. Ṣé mọ̀ báwọn kan náà sọ pé àwọn já fún ilẹ̀ Yorùbá ńgbà kan, tó jẹ́ wípé nígbà tí wọ́n fi dọ́là shock ẹnu wọn, wọ́n pariwo yányán ni. Wọ́n wá rí pé eléyìí kò nídìí owó, kò nídìí anything, billionaire in dollars ni. Ayé mọ̀, ayé nífẹ̀ẹ́, kò ń ṣẹni tó ṣẹ̀ṣẹ̀ ń kúrò. Ṣé mọ̀ báwọn ti gbà yẹn, wọ́n ṣẹ̀ṣẹ̀ ń promote ra wọn fún àwọn èèyàn ni. Èmi máa ń sọ kankan, mo ní janujanu ó yàtọ̀ sí jagunjagun. Ẹni tó ń janu tó kàn mú gbẹ́lẹ̀, ẹ imagine kí àwọn kan máa sọ pé ọmọ ogun wà, ogun ni ò tí ì dé. Ọmọ ogun wà, ṣé mi lè dárúkọ wọn ni? Kí bá Gani Adams ní ọmọ ogun wà, ogun ni ò tí ì dé. Ọmọ ogun wà, ogun ni ò tí ì dé. Ogun ò tí ì dé. Wọ́n pa ọba bíi mẹ́rin ní ẹ̀gbẹ́ state yín tí wọ́n ti bí yín. Ogun ò dẹ̀ tí ì dé. Àwọn èèyàn ò lè lọ látẹ̀kọ̀ kí wọ́n lọ sí Ìbàdàn mọ́, kí wọ́n má jí wọn gbé. Wọn ò lè lọ láti Ìbàdàn kọ́ fẹ́ lọ sọ́ọ̀ṣun, wọ́n á jí wọn gbé. Ogun ò dẹ̀ tí ì dé ilẹ̀ Yorùbá. Ìyẹn shock mi bá kọ o. Now, iṣẹ́ yìí ti wá di iṣẹ́ gbogbo wa báyìí. Mo fẹ́ play fídíò kan fún yín, torí ta bá ní káwọn kan lọ dira, wọ́n máa sọ pé, "Hey, blood of Jesus, kíníkan of Jesus, igbá of Jesus, àwọ̀ of Jesus." Mo fẹ́ fi kọ̀ọ̀kan wọ̀nyí, ẹ wò.
Àwọn kan ní Jésù ò jagun.
Some people said Jesus Christ did not fight.
Matthew 26 láti 51.
Matthew chapter 26, From 51.
Nínú àwọn ọmọlẹ́yìn ẹ̀ kó nǹkan ogun sára.
His disciples had ammunition for war.
Gbàrà tí wọ́n mú Jésù báyìí, Pétérù fa idà yọ.
Immediately Jesus Christ was caught, Peter drew out his sword and cut somebody's ear.
Ó ṣá ẹnìkan létí bẹ̀. Ẹ gbọ́ tí Jésù sọ.
Do you hear what Jesus Christ said?
Kò ní kó. Àwọn kan ní Jésù ò jagun.
Some people said Jesus Christ did not fight.
Matthew 26 láti 51.
Matthew chapter 26 From 51.
Nínú àwọn ọmọlẹ́yìn ẹ̀ kó nǹkan ogun sára.
His disciples had ammunition for war.
Gbàrà tí wọ́n mú Jésù báyìí, Pétérù fa idà yọ.
Immediately Jesus Christ was caught, Peter drew out his sword and cut somebody's ear.
Ó ṣá ẹnìkan létí bẹ̀. Ẹ gbọ́ tí Jésù sọ.
Do you hear what Jesus Christ said?
Kò ní kó sọ idà ẹ̀ nù.
He did not tell him to throw away that sword.
Ó ní ta tẹ́ padà sínú akọ ẹ.
He said, "Keep back that sword in the sheath."
Tẹ́ padà sínú akọ ẹ.
Keep it back in the sheath.
Ẹ tó bá fi idà pa, idà la máa fi pa.
Anybody that kills with the sword shall die by the sword.
Nísìnyí, wọn ò tí ì pa ẹnikẹ́ni.
Now, nobody has been killed.
Wọ́n kàn mú mi ni.
They have just caught me.
So o ò lè lo idà láti fi pààyàn náà.
So you don't have the right to kill anybody with a sword.
Ṣùgbọ́n tó bá pa ènìyàn, idà la ó fi pa ẹni tó pa ènìyàn.
But when they kill, that person will be killed as well.
Tó sọ nìyẹn náà.
That's what Jesus Christ was saying.
Tẹ́ bá ti lọ sí ìwé Ìfihàn 13 verse 10.
If you go to the Revelation 13 verse 10.
Ẹ tó bá pa nípa idà, nípa idà la ó ti pa.
Anybody that kills by the sword shall by the sword be slain.
Bíbélì sọ náà.
That's what the Bible says.
Mi ní kẹ́kẹ́ kiri lóògùn.
I'm not saying you should start going to herbalist house.
Rárá. Rárá.
No.
Ṣùgbọ́n ẹ ṣeun tẹ́ mọ̀ pé ó tọ́ tó yẹ
But do things that you know that are right.
láti fi protect ara yín, àwọn ọmọ yín, ọkọ yín, ìyàwó yín, ìlú yín, agbègbè yín.
That you can use to protect yourself, your family, your surroundings, your environment.
O ò lè gbé ìbọn.
If you cannot bear arms,
But Bíbélì sọ pé ká padà sí ilé.
But the Bible says we should go back home.
Pé ká fi ẹ̀kọ́ Kristi tì ná.
Set aside the teachings of Christ.
Ká padà sí ilé.
Let us go back home.
Ṣebí inú Bíbélì ló wà?
Is it not in the Bible?
Hébérù 6 verse 1.
Hebrews chapter 6 verse 1.
Ṣùgbọ́n ó ní ẹ padà sílé.
But he said, "Go back home.
Kẹ́ ṣe pípé.
Do the perfection."
Kí ni pípé?
What is the perfection?
Kí ni pípé?
What's the perfection?
Ó ní ṣùgbọ́n ẹ má lò nípa ti èṣù.
He said, but don't use it in the ways of the devil.
Ẹ ṣe pẹ̀lú ipa ti Ọlọ́run.
Do it in the ways of God.
Má ṣe oògùn tó máa ba tìyàn jẹ́, má ṣe tó máa pànìyàn. Má ṣe tó máa gbẹ́.
Don't do things that will destroy people's life. That will kill people.
Ṣùgbọ́n àkókò ẹ̀ nìyí o.
But this is the time.
Àkókò rẹ̀ nìyí.
This is the time.
Àkókò tá a máa tọ́jú ara wa nìyí.
This is the time to take care of ourselves.
Jésù ni mo wá nípa tara.
Jesus Christ said, physically and spiritually.
Mo wá nípa tẹ̀mí. Nípa tẹ̀mí là ń bá lọ tẹ́tẹ́lẹ̀.
We are going But now we have to go in the physical.
But báyìí sí nípa tara ni. Mo ti Jésù sọ nìyẹn.
That's what Jesus Christ said.
Mi ò ní olóṣàyà gbàgbà.
I'm not saying you should be audacious.
Rárá o.
No.
Ṣùgbọ́n try.
But try.
Tí ò bá bọ́ sígbà náà,
If it does not work after you've tried your best, then it is left to God.
ó kù sọ́wọ́ Ọlọ́run. Iṣẹ́ àwọn Àpọ́sù 19 verse 12.
Acts of the Apostles, chapter 19, verse 12.
Pọ́ọ̀lù ó lo bàǹtẹ́.
Paul, he used an apron.
Kí ni bàǹtẹ́ yẹn?
What's that apron for?
Ó fi heal àwọn ènìyàn.
He was using it to heal people.
Ó yàtọ̀ sí pé lórúkọ Jésù.
It is different from in Jesus' name.
Lágbára ẹ̀jẹ̀ Jésù.
In the name of Jesus.
Ẹ̀mí nìyẹn.
That is spiritual.
Ṣùgbọ́n tí nǹkan míì bá ti wà, tá bá ti lo nǹkan míì, tara nìyẹn.
But when there are some other things, and we use some other things, that is physical.
Ṣùgbọ́n Ọlọ́run wá support yẹ.
But God supported it.
Ìwọ tó bá ṣe oògùn láti fi protect ìlú ẹ, láti fi protect ilẹ̀ ẹ, láti fi protect gbogbo nǹkan tó ní, á ṣiṣẹ́ fún ọ.
If you are doing to protect your own, to protect your land, to protect everything you have, it will work for you.
Tógun ò ní fi jà ìwọ tọmọtaya ẹ àtọkọ ẹ, tí ò ní fi jà ìjọ rẹ, á ṣiṣẹ́ fún ẹ.
That war will not come upon you and your family. And it will not come upon your church. It will work.
Ẹ má tẹ̀lé wọn o.
Don't follow them.
Tí wọ́n máa sọ wípé ẹ má ṣe nǹkan kan, wọ́n lè kó ọlọ́pàá mẹ́fà méje jọ.
I will say don't do anything. And they have six, seven policemen that are watching over them.
Wọ́n kó ogun jọ.
They have security personnel.
Ẹ̀yin tẹ́ ẹ̀ lówó ọlọ́pàá, kí lẹ fi protect ara yín?
You that you don't have money to hire police.
Wọ́n wá ṣí ojú yín sínú church.
They will now put your eyes in the church so that you can be coming to church.
Kẹ́ máa wá sí church. Kẹ́ máa wá sí church.
So that you can be coming to church.
So tẹ́ bá fẹ́ kú, kẹ́ kú.
So that if you want to die, you can even die.
Àbí?
Is that all?
Irọ́ o.
No.
Àwọn ọmọjọ tèmi.
My own member.
Èmi sọ fún yín báyìí.
I'm telling you.
Ẹ má ṣe oògùn kà.
Don't do evil charm.
Ẹ má ṣe ohun tó máa bá tènìyàn jẹ́.
Don't do things that will destroy people's life.
Ṣùgbọ́n Bíbélì tí mo quote fún yín yẹn, ẹ lọ kà á.
But what I've quoted for you, go and read it by yourself.
Ohun tó bá yẹ kẹ́ ṣe, ẹ ṣe.
Whatever you're supposed to do, do it.
Kò sẹ́ṣẹ̀ ńbẹ̀.
There is no sin in it.
Ṣe pé pásítọ̀ ló sọ eléyìí? So ìwọ tó bá ń sọ pé ẹnìkan, ẹ wò ó, ṣe rí àsìkò tá a wà yìí, àsìkò tó jẹ́ wípé ẹni tó bá gbọ́n kó orí ni. In the first place, ẹ wo ohun táwọn ará bíi tí wọ́n ṣe fún bàbá wa yìí.
Bọ́lá Tinubu, èwo tó ń ṣe wèrè, èwo tó ń ṣe wèrè, ó sọ pé ká sì Shettima, ó wá gbà gúrì.
Bọ́lá Tinubu, èwo tó ń ṣe wèrè, èwo tó ń ṣe wèrè, ó sọ pé ká sì tẹ̀kíbà, ó wá gbàgbúrì lẹ́dọ̀ Abba gida gida. Ìwọ Bọ́lá Tinubu, ìwọ olóṣì ni ẹ. Bọ́lá Tinubu, ìwọ olóṣì ni ẹ, olórí burúkú, olórí gègèrègè, ubanka ya ci uwatar Bọ́lá Tinubu. Kutuwa buro ubanka.
Ẹ wò, níbo ni bàbá yìí wà nígbà tí Buhari tó ń ba ayé ìlú jẹ́, tó ń ba gbogbo ẹ̀ jẹ́? Yínníyínní kí ni lè ṣe mí? Program tí mo ṣe, I don't care what people are gonna say, torí àwọn báwọn ọmọ àlè Yorùbá kan wà tọrọ òye wọn. Wọn á ní à ti sọ Tinubu lọ ṣiṣẹ́ fún kíní kan kìnìún kan. Àwọn ọlọ́gbọ́n lè bá sọ̀rọ̀. Ẹ gbọ́, àwọn ọlọ́gbọ́n, àwọn ọlọ́pọlọ ni mò ń bá sọ̀rọ̀, torí pé Yorùbá ní yínníyínní kí ni lè ṣe mí, yínníyínní kẹ́ni lè ṣe mí. Èèyàn ṣe nǹkan tí ò dáa, èèyàn ṣe nǹkan tó dáa, òòyìn. Èèyàn ṣe nǹkan tó dáa, òòyìn. Kàkà kó yìn, òun fẹnu bà nǹkan tó ṣe yẹn jẹ́. Ó wá ṣe nǹkan tí ò dáa, wá fẹ́ sọ̀rọ̀, ìwọ ló fà á. Kẹgbọ́n nǹkan tí bàbá wa gómìnà yìí tún sọ.
Sunday Igboho, or whatever you have said, you see, it's not ignorable in the circumstance that we have found ourselves. It can now be used positively to make peace. Sunday Igboho, or whatever you have said, you see, it's not ignorable in the circumstance that we have found ourselves. It can now be used positively to make peace rather than condemn him, ask him to go, they should arrest him and put him behind bars. That's not the story now. But a situation we have found ourselves calls for everyone to come to round table and appeal to their people. Sunday Igboho might not be the best of persons, but the fact remains, the fact remains, when crisis, when they come, they come from the lower cadre people in the society, and they're the ones that can talk to their people. The big men stay in their house, send people out to go and resolve it. My appeal is that Sunday Igboho, no matter how stupid or how you perceived him, he must be brought and be used positively in the resolution of this crisis.
Right.
So that's my view.
So
Ọ̀rọ̀ tí bàbá wa yẹn sọ, ṣé ọlọ́pàá àwọn arábí wọn ní ẹ̀wò kẹtù wo fídíò Adéyínká Grandson yìí.
Omi tọ́lọ́run fún yín yẹn, òun ni agbára Yorùbá. Wọ́n ti wá gbà. Fúlàní kọ́ ló gbà lọ́wọ́ yín o, àwọn English ló gba omi yẹn lọ́wọ́ yín. Fúlàní náà ń lò tó jẹ́ proxy náà fi ń bojú. English ló ń control omi Yorùbá. Kò sí ìlú tó lómi ó máa ń láṣẹ lórí ẹni tí ò ní ni. Tá a bá kúrò nù Nàìjíríà, ìyà jẹ pẹlẹbẹ ìyà sí Fúlàní lára àti Ìgbò, wọn ò ní gbà kẹ́ kúrò. So ẹ̀yin náà fún wọn condition. Tẹ́ ẹ̀ bá fẹ́ kí Yorùbá kúrò, Yorùbá nìkan lá máa ṣàárẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Bí funfun nìkan ṣe ń ṣàárẹ̀ orílẹ̀-èdè Amẹ́ríkà, bí English nìkan ṣe ń ṣàárẹ̀ orílẹ̀-èdè Britain, bí Yorùbá gbúdọ̀ ṣe máa ṣàárẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Ṣé Ìgbò lè sọ̀rọ̀ wípé lẹ́ni o, ẹ lè rí ẹ̀dá alààyè kan tó jọmọ Ìgbò, èyí tó wà láyé àbó tó ti kú, kó sọ pé tí Ìgbò ò bá jẹ́ ààrẹ Nàìjíríà, Ìgbò fẹ́ kúrò nù Nàìjíríà? Kò sí ọmọ Ìgbò tó lè sọ bẹ́ẹ̀, torí pé wọ́n ní nǹkan kan. Màá sọ̀rọ̀ débẹ̀ tí n bá ń ṣe lecture mi lọ. Wọ́n ní nǹkan kan. Kò sí Fúlàní tó lè gbójúgbóyà kó lọ sí orí tẹlifíṣàn kó sọ pé tí Fúlàní ò bá jẹ́ ààrẹ Nàìjíríà mọ́, àwa Fúlàní fẹ́ kúrò nù Nàìjíríà. Kò sí. Wọn ní nǹkan kan. Ẹ̀yin tẹ́ ẹ lówó, ẹ lómi, ẹ lépo, ẹ ní human capital, ẹ ní population. Ó gbọ́ nǹkan tí commissioner of police sọ lánàá ni. Ó ní pé Èkó kì í ṣẹ̀mí Nàìjíríà nìkan, ó ní gbogbo ẹ̀mí West Africa ní. Nǹkan tá a fi ń tẹnumọ́ Lagos Stock Exchange yẹn, ṣùgbọ́n ẹ̀ já sí nítorí pé àwa mọ̀wé, àmọ́bi tó wo Nàìjíríà wà. À ń sọ fún yín pé tẹ bá shut down Lagos Stock Exchange, financial hub West Africa nìyẹn lẹ ti shut down. Ẹ jẹ́ fún yín ní nǹkan tẹ́ ẹ mọ̀ tẹ́lẹ̀. Ṣe rí gbogbo telecommunication tó wà Nàìjíríà pátápátá, tó ń sọ pé tẹlifóònù ni, tó ń sọ pé íńtánẹ́ẹ̀tì ni, mọ́ èyí tó wà ní West Africa, Èkó náà rí mọ́. Tẹ bá bà cable yẹn jẹ́ lásán, inú omi ló wà. Tẹ bá bà cable yẹn jẹ́, kò sí fóònù tí ó tún ṣiṣẹ́ mọ́ nílẹ̀ gbogbo àwọn Ìgbò àtàwọn Fúlàní. Kò sí, kò ní ṣiṣẹ́ mọ́. Tẹ bá yọ cable yẹn, tẹ bàjẹ́ lẹ́kọ̀ọ́ ni o. Ẹ̀yin tẹ nírú agbára yìí, Fúlàní tí ò ní nǹkan kan, ọmọ Buhari á wá dìde, á ní, "I will kill you all." Fúlàní Buhari, gbogbo yẹn á dẹ̀ máa gbọ́n jìjìjì. Àwọn tí ò ní nǹkan kan, Wọ́n ní èèyàn ló wà lẹ́yìn orò tó rò fi ń dún. English ló wà lẹ́yìn Fúlàní tó fi ń ṣèṣekúṣe. Ẹ̀yin náà, ẹ lọ wá support America kẹ́yìn náà dún. Tẹ bá fẹ́ shut down gbogbo internet Nàìjíríà, Èkó ló wà. Ẹ yọ ni, ẹ yọ dànù. Fóònù ò ní ṣiṣẹ́ mọ́lẹ̀ Ìgbò, kò ní ṣiṣẹ́ mọ́lẹ̀ Haúsá. Tẹ bá fẹ́ yẹ kó jẹ́ pé ilẹ̀ Yorùbá nìkan ló ti ń ṣiṣẹ́. Àwọn people yóò ní nǹkan kan. Àwọn tí ò ní nǹkan wá ń jẹ gàba lé yín lórí, wọ́n wá ń dictate fún yín. Àwọn Ìgbò, gbogbo ibi tó dálẹ̀ nílùú Èkó, àwọn Ìgbò kọ́lé sí. Ẹ̀yin wá ń gbàjàǹgbàdì, ẹ̀yin ń gbébi tí ò da. Ẹ̀yin ọmọ Yorùbá, wọ́n wá ń ṣe yín ṣìbáṣìbọ̀ torí pé orí yín ò pé ni. Èyí tí a máa ń sọ lójoojúmọ́, Tinubu ní gbogbo ìgbésí ayé.
Ṣẹ́yìn náà ti gbádùn nǹkan tí Tádéyínká gan sọ̀sọ̀? Yorùbá ti lọ. Ẹ wò ó, ẹ jẹ́ ká máa jó, ká máa yọ̀. Ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ bàbá Bọ́lá Ahmed tó yí ní kí ni lè ṣe mí. Téèyàn bá ń ṣèkọ́ tó dáa tí èèyàn ń yìn á tún ṣe mí. Nísìnyí báyìí, agbọ́pọ̀ ti approve state police. Let's see what is going to happen.
Mọ́ wá bò Sunday Igboho ní bọ̀ wá bọ̀.
Tí n bá gbórúkọ Sunday Igboho, àyà mi ò tún jáde.
Kí ló dé?
Kò sí nǹkan kan, òtútù ó mú mi pẹ̀lú.
Òtútù tí mo ẹ. Ọ wá parọ́ pé òrírò ẹ̀rí kọ́.
Látijọ́ tí wọ́n ti bí mi, mi rírò ẹ̀ rí. Níjọ́ tí mo gbọ́ pé Sunday Igboho ń tún lọ Ogun State báyìí, ah, níjọ́ náà mi ò lè sùn.
Ẹ lọ níṣẹ́ ọlọ́sí ọmọ.